Bẹ̀ tí ń bá ráyè ní halkọ̀ pẹ̀lú ògbólọ́gbọ́ tí ọ̀rọ̀ kíní yẹn, wọ́n darí ogun Badr, wọ́n sì kó àwọn nǹkan ogun darí. Kì í ṣe pátá gangan, aṣọ yẹn bí aṣọ wíwọ̀, bí aṣọ òbúra nǹkan kan bẹ́ẹ̀ yẹn ni wọ́n ń pè ní kọ̀tífà. Kì í ṣe pátá, kì í ṣe pátá ni, aṣọ tó tóbi tó fẹ̀ díẹ̀, ó sì dàbúra, ó sì wọ̀ lọ́rùn bí aṣọ ní kọ̀tífà yẹn. Ó jẹ́ red. Wọ́n wá kó pọ̀ mọ́ àwọn aṣọ tí wọ́n kó dé láti ogun tí wọ́n ń pè ní Gànáìmù, tí wọ́n fẹ́ pín fáwọn sọ̀hábà. Àwọn sọ̀hábà wá débẹ̀, wọ́n wá rí pé aṣọ rẹ̀ ta fi síbílà náà ò sí ń bẹ̀ mọ́. Láwọn kan pé àbá ànábì ti má sọ yẹn ni, bí ẹgbẹ́ ànábì ti mú ó ti fún ẹlòmíì nǹkan kan kẹ́yìn kan sọ bẹ́ẹ̀ lásán. Ayọ̀dẹ̀ sọ̀kalẹ̀ lẹ́yìn pé má kàlẹ̀ ní nàbí yé ayẹ̀gùn ànábì kankan kìí sì mọ́ wọn wí o, torí nàbí yé ń tọ́wọ́ àbẹ̀ yẹn tẹ̀lé wínú ni kò sí nínú ànábì Ọlọ́run ni wọ́n wí o, kìí sì mọ́ o. Má kàlẹ̀ ní nàbí yé tẹ̀lé tọ́wọ́ àbẹ̀ yẹn kò sá ànábì kankan ayẹ̀gùn là tí ó wà á sàbòsí fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ẹ máa ronú pa ànábì lè mú nǹkan so ìtayà ń bínú. Àwọn òun lọ́wọ́ sọ pé bọ́yà ànábì mú kínní, àwọn mùnáfìkì ni. Tẹ́ bá dé tafsir Ibn Kathir, ẹ bá pé qala al-munafiqun. Tẹ́ bá dénú Bagawi, ẹ bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dénú Tabari, ẹ bá gbogbo tafasir pátá, àwọn mùnáfìkì ni wọ́n sọ ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ bí léèrè, apèyẹ mùnáfìkì sí ọkọrin rẹ̀ kànábì? Ṣé bí mùsùlùmí tó fi mùsùlùmí hàn tí ń ṣe kèfèrí lábẹ́ náà ní jẹ́ mùnáfìkì? Bí mùnáfìkì àwa ń tò lẹ́yìn ìmáàmù gan, kò ní sọ̀rọ̀ ìmáàmù rí. Àwọn mùnáfìkì ló sọ pé kìíní tàwárí àbúrọ́dọ̀ nàbì ló sì wà nǹkan kan igbá ọlọ́run wá ní lọ́lọ́run tètè kó sí wọn ní tọ́lọ́run rí pé wọ́n fẹ́ bẹ̀mí àwọn ẹni rí jẹ́, torí wọ́n fẹ́ àníyàn tí wọ́n náà ní láti ba ànábì ní owó kọjẹ́ láàrin àwọn sábẹ́ lọ́nà bí i máa kàn ní nàbí jẹ́ ànábì kankan jẹ́ serú ẹ̀. Ṣẹ́wárí gbólóhùn gálà náà kò túmọ̀ pé ọjà lè kí wọ́n kó nǹkan síbì kan, bí wọ́n bá kó síbẹ̀ kẹ́nìkan mú kan lẹ́yìn àwọn ìyókù rẹ̀, gàlúùlù ni wọ́n pè ó di méní. Kéèyàn wá má ṣètò bó ti yẹ kó ṣètò, gílù náà ni. Bó ti yẹ kéèyàn pè nǹkan ní kó má pè déédéé, gílù ni. Ìtumọ̀ gílù yẹn ṣe kíní? Ìtumọ̀ gàlúùlù pọ̀ gan. Ìtumọ̀ gàlúùlù kí mo ló ṣe ó pọ̀ gan. Tẹ́ bá sì lọ wọnú rìwáyà àdìsí yẹn, àwọn tí wọ́n sọ pé wọ́n ní làálà Rasulullahi àkàdàhà, làálà lọ́wọ́ àbẹ̀ bọ́yá tamọ́ nínú làálà bọ́yá. Ṣé tọ́dá yẹn lójú yẹn máa sọ bọ́yá sí ìgbà tẹ́yìn ọmọ sọ nísìnyí ẹ̀yìn sọ bí ẹni pé ọ̀dájú làálà òun níbo Lẹ́fi sí. Lẹ́yìn náà sàrákọ̀ ní ọjà lè abẹ́ẹ̀kọ́ ni àkádà ni wọ́n lò. Bí kí n wá fìlà, kí n fi fìlà sí kí ní à bọ́yá lágbẹ́já ló mú fìlà mi sí mo lọ́jà lè nú bọ́rọ̀ ti rí nu fa. Bí kí n fi kí n fáǹkì sí bí nísìnyí káwọn yóò jòkó, kí n dé kí n ní áǹkì tí mo fi sí bíra kan ní à bọ́yá lágbájá ló mú, bọ́yá lágbájá ló bá yín mú fìlà yín, bọ́yá lágbájá ló bá yín báǹkì yín lọ́wọ́, sótúmọ̀ pé wọ́n lọ́jà lè bá níyàn bá da gbogbo ẹni tó bá gbọ́ yín bẹ̀ ń lè rí pé wọ́n lọ́jà lè, abẹ́ẹ̀kọ́ ni. Irú àwọn mọ̀nàfìkì tí wọ́n sọ tíjó ní irú ẹ̀ làwọn eléyìí tí ń tù yìí náà. Ní ìrọ̀pọ̀rọ̀ mi yẹ yín fa, irú àwọn mọ̀nàfìkì tó sọ tíjó ní irú ẹ̀ làwọn ìjà ń ṣe kíní tí wọ́n ń tù yìí náà nísìnyí. Làwọn irú wọn náà ni wọ́n, ẹgbẹ́ kan náà ni wọ́n. Àwọn eléyìí fi Ìsìláàmù bójú, àwọn eléyìí jáde pé àwọn èsì mùsùlùmí.
Jazakumullah.